Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, àtòfara tì bí òkè. Ẹ ṣé o bàbá, ẹ ṣé, ẹ ṣé o bàbá, bàbá o, ẹ ṣé o Jésù. Mo fẹ́ kí a jọ máa kọrin yẹn sí Olúwa. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, àtòfara tì bí òkè. Ẹ ṣé o bàbá Olúwa, ẹ ṣé o bàbá ayérayé, ẹ ṣé o Jésù, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, àtòfara tì bí òkè. Ẹ ṣé o bàbá. Ọlọ́run á tún gbé yín ga, Ọlọ́run á tún yìn yín, Ọlọ́run á tún dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ yín ní òwúrọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run wa, bàbá wa Jésù Kristi, ẹ gba ìyìn wa. Bàbá ayérayé, ògo ni fún orúkọ yín. Títí ayé làwọn ò máa yìn yín, tá a máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa níbi gbogbo tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò máa bá yín gbé láti àárọ̀ yìí lọ lórúkọ Jésù. A kí wa pé a kú ojúmọ́ òní o. Lórúkọ ti Jésù ti Násárẹ́tì, eré òní kòǹgẹ́ yín ni yóò ṣe, kò ní fò yín ru, ẹ rí àánú Ọlọ́run gbà. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní la mú tọ̀ wá wá, èyí tí à ń rí nínú ìwé Sáàmù orí 163, Psalm 123, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Ìwé Sáàmù orí 163, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4, Psalm 123 verse 1 to 4. Kókó ọ̀rọ̀ náà ó ní àdúrà ẹ̀bẹ̀ fún àánú. Àdúrà ẹ̀bẹ̀ fún àánú. Ó ní ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú ọ̀run. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ àwọn bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa ń wo ọwọ́ ìyá wọn. Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run títí yóò fi ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa, ṣàánú fún wa nítorí tí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga. Kí Olúwa kí ó ṣàánú fún wa bí a ti ń gbọ́rọ̀ náà lónìí lórúkọ Jésù. Ibi ni a bá wa sọ̀rọ̀ nípa àdúrà ẹ̀bẹ̀ fún àánú lẹ́ẹ̀kan sí. Níbí báyìí ni onísáàmù ti ké. Ó ti ké sí Olúwa fún àánú. Ó sì ń ké, ó sì ń fi ara rẹ̀ wé bí ọmọ, bí ọmọ tí ń wojú bàbá rẹ̀, bí ọmọkùnrin tí ń wojú bàbá rẹ̀, àti bí ọmọbìnrin tí ń wojú ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni òun wojú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn tí ó bá ti gba Olúwa gbọ́, àwọn ní ìràpadà. Nípa ìgbàgbọ́, nípa sísomọ́ Ọlọ́run, à ń sọ wá di ọmọ fún Ọlọ́run. A sì ní ẹ̀tọ́ láti máa wojú Ọlọ́run, láti tọ̀ Ọlọ́run lọ gẹ́gẹ́ bí ọmọ ti ṣe máa tọ̀ bàbá ẹ̀ lọ. A ní ẹ̀tọ́ láti béèrè fún àánú rẹ̀. Nítorí náà, ní òní, ilẹ̀kùn àánú yóò ṣí fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú tí ètí ṣí fún ìran wa rí lórúkọ Jésù yóò ṣí fún ayé wa, yóò sì fún yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà. Ẹ jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìwòkè, ìwòkè fún àánú láti ọ̀dọ̀ Ọlọ́run. Abala ìkejì ó ní èrèdí ìwòkè fún àánú láti ọ̀dọ̀ Ọlọ́run. Abala ìkẹta ó ní àmúyẹ, àmúyẹ, àmúyẹ àti ìdánilójú fún àánú látọ̀dọ̀ Ọlọ́run. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìwòkè fún àánú látọ̀dọ̀ Ọlọ́run. Ìwòkè fún àánú. Ó ní ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú àwọn ọ̀run. Ní Ọlọ́run nìkan ló máa ń ṣàánú fún ènìyàn. Ọ̀dọ̀ Ọlọ́run nìkan náà ni èèyàn sì bọ́ tí máa ń, èèyàn ti máa ń tọrọ fún àánú. Àánú ò sí lọ́dọ̀ èèyàn, ẹni Ọlọ́run ò bá ṣàánú fún, kò sẹ́ni tó lè ṣàánú fún. Àánú Ọlọ́run gangan ló ń kó ni yọ. Àánú, lábẹ́ àánú Ọlọ́run, ibẹ̀ ni gbogbo nǹkan wà. Nítorí náà, ó ní onísáàmù, ó ní ìwọ mo gbójú mi sókè sí, kì í ṣe sí èèyàn. Nítorí wípé Ọlọ́run ní máa ń pàṣẹ tí èèyàn fi máa ṣe nǹkan. Bọ́lọ́run ò bá pàṣẹ, kò sí ntẹ́nikẹ́ni lè ṣe. Ó ní ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú ọ̀run. Yẹn pé Ọlọ́run, inú ọ̀run ni Ọlọ́run ń gbé. Ọlọ́run tí ń gbé inú ọ̀run yẹn náà ni a máa ń gbé ojú wa sókè sí. Lórí ilẹ̀ ayé, àwọn tó bá gbàgbọ́, àwa tó gbàgbọ́ ní ilé rẹ̀. Ṣùgbọ́n ní ọ̀run, ọ̀run ní Ọlọ́run ní ó ní bí àwọn ọmọkùnrin ti máa ń wo ojú bàbá wọn àti bí àwọn ọmọbìnrin ti máa ń wo ojú ìyá wọn. Ó ní bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa títí yóò fi ṣàánú fún wa. Daddy àti mummy, àní ó yẹ láti máa wò ìwòkè fún àánú látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tí n tó mú kí ọ̀pọ̀lọpọ̀ rí ìjákulẹ̀ ni wípé àwọn ènìyàn ni àwọn èèyàn gbẹ́kẹ̀lé. Ènìyàn lẹlòmíì ń wojú, kò sì mọ̀ wípé bí Ọlọ́run ò bá pàṣẹ nǹkan, kò sí ẹni tó lè ṣe. Ní bíbà yìí, à ń bá wa sọ̀rọ̀. Nígbà tí a bá àdúrà ẹ̀bẹ̀ fún àánú, Ọlọ́run ló máa ń ṣàánú fún èèyàn. Ni àwa náà a gbọ́dọ̀ mọ bí a ti ṣe máa ń gbé ojú sókè sí Ọlọ́run tí ń gbénú àwọn ọ̀run. Bí ọmọ ti ṣe máa, báwa ti ṣe máa tọ̀ àwọn bàbá wa ń pa tara lọ. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ mọ bí a ti ṣe tọ̀ Ọlọ́run lọ fún àánú. Mo sì ń sọ lénìí lórúkọ Jésù. Láti òní lọ, ẹ bẹ̀rẹ̀ sí rí àánú, àánú Ọlọ́run tọkọtaya tọmọtọmọ, ẹ bẹ̀rẹ̀ sí rí gbà lórúkọ Jésù Kristi. Ó bọ́ sí abala kejì, èrèdí ìwòkè fún àánú látọ̀dọ̀ Ọlọ́run. Kí ni ìdí rẹ̀? Kí ló ń ru onísáàmù sókè? Kí ló sì máa ń ru èèyàn sókè láti gbójú sókè, láti ké pe Ọlọ́run fún àánú? Ẹ gbọ́, ó ní Olúwa ṣàánú fún, Ọlọ́run ṣàánú fún wa torí pé a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. A kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa, ó ní ọkàn wa kún fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga. A kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ẹ̀gàn púpọ̀ púpọ̀ a kún fún. Nígbà tí ohun tó máa ń fa èrè ìdí rẹ̀, àwọn ènìyàn, nígbà tí àwọn ènìyàn, àwọn agbéraga, àwọn ènìyàn búburú ń bẹ nínú ayé tí wọ́n bá ń gan ènìyàn. Pé ẹbí wọ́n sì ẹ̀ lóhùn pọ̀ Ọlọ́run ni. Ẹbí Ọlọ́run rẹ náà wàá dà. Ọlọ́run rẹ náà wàá dà, tí wọ́n ń béèrè Ọlọ́run lọ́wọ́ èèyàn. Pé ẹbí wọ́n sọ pé òun pè ní, yóò dá ọ lóhùn. Nígbà tí a bá, tí àwọn gèfèrí, àwọn aláìgbàgbọ́, àwọn abọ̀rìṣà, àwọn tí ò ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run rárá, tí wọ́n bá ń béèrè Ọlọ́run lọ́wọ́ èèyàn, tí wọ́n bá ń hùwà àwọn ìwà ìwọ̀sí àti àrífín, a nílò láti gbé ojú sókè, láti pe Olúwa, láti béèrè fún. Ó ní Ọlọ́run ṣàánú fún wa nítorí pé a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Nígbà tí wọ́n bá ń sọ, tí wọ́n bá ń sọ, tí wọ́n ń hùwà, tí wọ́n fi hàn wípé àwọn táwọn ò sin Ọlọ́run gan, ó dàbí ẹni pé àwọn dára jù wá lọ. Ìpèníjà ní láti lọ béèrè fún àánú Ọlọ́run. Ìpèníjà ní kì í ṣe láti sunkún, ṣùgbọ́n láti béèrè. Ẹgbọ́n, ó ní ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera, ẹ̀yìn ẹ̀gàn àwọn ènìyàn búburú, àwọn agbéraga, àwọn tí jọra wọn lójú, àwọn tí ò ka Ọlọ́run sí, àwọn tí ó sọ wípé ta ni ó gbà wọ́n ṣàdúrà nìkan tí wọ́n ń gbà bá ní. Gbà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, èrèdí rẹ̀ ní téèyàn fi máa ń ké pe Ọlọ́run. Kí a bọ́ sí abala ìkẹta, èyí ni àmúyẹ fún àánú, àmúyẹ àti ìdánilójú fún àánú láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́, ní ọ̀dọ̀ Ọlọ́run, nígbà téèyàn bá ọ̀dọ̀ Ọlọ́run ni àánú ti wá. Àwọn àmúyẹ méjì sì ni. Àmúyẹ àkọ́kọ́ ni ìrẹ̀lẹ̀. Ẹni tí ó bá béèrè fún àánú lọ́dọ̀ Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ wá pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀. Èèyàn gbọ́dọ̀ gbéraga, nítorí àwọn onígbéraga náà ló ń gànyàn. Èèyàn ó wá pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀ ni wípé àìkara ẹni sí, àìjọra ẹni lójú. Èyí kì í ṣe pé èèyàn ò ní gbàwẹ̀, ṣùgbọ́n èèyàn ò ní gbẹ́kẹ̀lé àwẹ̀ rẹ̀. Torí téèyàn bá wá sọ́dọ̀ Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ tọ́ka sí wípé àtijọ́ ẹ̀ẹ́dógún àtogójì ọdún ni mo, àtogójì ọjọ́ ni mo ti gbàwẹ̀. Ọlọ́run ó bi pé, ṣó wọ́n gbọ́ pé mi jẹun láti gbà yìí? Ṣó gbọ́? Nítorí náà àwẹ̀ tiwa yẹn ò lè kò jẹ́ nǹkan kan. Ohun tí a nílò ní láti béèrè àánú. Ohun tí a nílò ní láti béèrè àánú. Ààwẹ̀ ọdún kan kò lè mú fún Ọlọ́run, nítorí pé òun gangan ìjẹun. Nítorí pé òun gangan ìjẹun. Nítorí náà nígbà tá a bá déwájú Ọlọ́run, a nílò láti tọ́ka sí. Ẹ rántí Farisí, ní tó ń tọ́ka sí nìyẹn tí ò fi ráàánú gbà. Nígbà tí a bá déwájú Ọlọ́run, a rẹra wa sílẹ̀. Ohun àkọ́kọ́ nìyẹn. Èkejì ní ìgbẹ́kẹ̀lé tó ga. Ìyẹn ni ìgbàgbọ́ tó le. A nílò láti gbẹ́kẹ̀lé, ká mọ̀ wípé òun ló ń ṣàánú. Bí bàbá ti máa ń gbọ́ ohùn ọmọ rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò gbọ́ tiwa. Àbí ta ni nínú wa tó ń pe bàbá rẹ̀ tí bàbá rẹ̀ gbọ́? Àmúyẹ ni mo ń sọ fún wa. Tí a bá lè ní àmúyẹ méjì yìí, ìrẹ̀lẹ̀ àti ìgbàgbọ́ tó le tàbí ìgbẹ́kẹ̀lé tó le, ìdánilójú ń bẹ pé Ọlọ́run tí ń gbé inú ọ̀run, Yóò ṣàánú fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Bí òní ti jẹ́ ọjọ́ 27 oṣù kẹfà, ilẹ̀kùn àánú kó ṣí fún ayé yín. Mo tún wí, ilẹ̀kùn àánú kó ṣí fún ayé yín. Àní mo tún sọ, ilẹ̀kùn àánú kó ṣí fún ayé yín. Àánú tẹ́ ẹ̀ tí ì ní ìrírí ẹ̀ rí. Ẹ gbọ́ lórúkọ Jésù Kristi, bí ẹ ti farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà, tí ẹ sì gbà á, tí ẹ rẹ ọkàn yín sílẹ̀, tí ẹ sì gbẹ́kẹ̀lé pé nìkan ló lè ṣe àánú, pé bí ẹ bá ti yọ́nú sí ọmọ ẹ, pé yóò yọ́nú sí yín, kílẹ̀kùn àánú sí fún yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rà àánú gbà. Àánú Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí rọ̀jò lé yín lórí. Mo wí bẹ́ẹ̀, kò ṣẹ bẹ́ẹ̀. Àwọn eré tẹ́ ẹ̀ tí ìrírí nípasẹ̀ àánú Ọlọ́run kó máa tẹ̀ yín lọ́wọ́. Àwọn ènìyàn kí wọ́n dìde fún ìrànlọ́wọ́ yín, àtẹ̀yìn àtaya àtọkọ àtọmọ, káwọn èèyàn dìde fún ìrànlọ́wọ́ yín. Aláàbí tẹ́ ẹ lá ayé ìdànù nípasẹ̀ àánú Ọlọ́run. Ìran ibi asọdasán, èrò ibi asọdasán, ìpinnu ibi asọdasán lórí yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí rí àánú gbà ní gbogbo ọ̀nà yín, ní wọlé yín ẹ rà àánú gbà, lórí ọkọ, lórí aya ẹ rà àánú gbà, lórí ìlóyún, lórí ìbímọ ẹ rà àánú gbà, lórí ìtọ́mọ ẹ rà àánú gbà, ní gbogbo ọ̀nà kẹ́ bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ó rí bẹ́ẹ̀, ògo ní f'Olúwa. Ayé yín ò tún wà bákan náà mọ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín.